Hamidu Nale, Mudirul Markaz.
أدام الله حياته.
Mudirul Markaz Alhali Muhammad Habibullah Adam Abdullah Al-Alori. Bara bismillahir rahmanir rahim. Wassalatu wassalamu ala ashrafil anbiya sayyidina wa habibina Muhammad sallallahu alayhi wa sallam. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Ọ̀rọ̀ ò ní pọ̀ púpọ̀, khairu kalami ma qalla wa dalla. Àwọn agbófinró náà wà lẹ́gbẹ̀ẹ́ wa, ọ̀rọ̀ èsì pọ̀. Kọ́là máa sẹ̀lí màmí kìsáàrù àwọn òkìlà làwọn ìsọtọ́rọ̀ bá pọ̀ ó sì sọ ọ̀rọ̀ tá a fẹ́ sọ níwọ̀nba náà ni. Sheikh Adam Abdullahi Al-Ilory, nínú tíra tá a máa kà níbẹ̀rẹ̀, wọ́n ní al-akhbar kullu laylatin hubla talidu fi kulli sabahi khabaran jadidan waman asbaha fi dunya walam yasma khabaran jadida faka'annahu mayyitun. Bàbá ní gbogbo òru ní máa lóyún, yìí sì bímọ, ọmọ tí e ṣe oṣù 9 kẹsì oṣù 7, yóò àárín 24 hours ní ó bímọ. Ẹni tó wá dájú njọ́ kan tí ọ̀gbọ́rọ̀ yìí tuntun, òun tó òun jókòó. Kùránì tọ́lọ́ ń sọ̀kalẹ̀ sílé ayé, ó ní àyà, ó ní súrà. Ayé gan fúnra rẹ̀ kùránì kan ni, òun náà ní àyà, òun náà ní súrà. Inú àyà rẹ̀ kan òun lèyí tí gbogbo wa péjọ níyà yìí. Ngbé tí a máa sí mọ́ríkàsì, òfin mọ́ríkàsì tí bàbá kọ Sheikh Adam, wọ́n ní bil ulumi bil amal wal ulumi wan nizam. Bí mọ́ríkàsì ṣe nínú pẹ̀lú mà àti iṣẹ́ àtúnkẹ́ àtẹ̀lófin, òfin agbófinró, òfin ayé kò fara mọ́ kó mú ìdájọ́ látọ̀dọ̀ ara rẹ̀ àfi kó gbé gbọ́dọ̀ jọba. Láì ní fún ọ̀rọ̀ gùn, ní Mẹ́kà gan-an tó jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n ti bí Islam, bàbá kan bẹ, Dr. Ibrahim Adébólú, Abdulsalam Adébólú, àwọn ni wọ́n máa ń gbalé fáwọn UK, ibẹ̀ ni wọ́n gbalé sí. Bàbá yẹn wá níyàwó mẹ́rin, wọ́n lọ sùn lọ́dọ̀ ìyàwó, ó wá sọ́dọ̀ ìyàwó kékeré, ìyàwó kẹta lórún kan ń lọ bẹ̀ báyìí dé, ìyàwó kékeré ti gbé ọmọ ọ̀dọ́ kan wá nulẹ̀ lọ́kùnrin tí ó bá kànáàkì rẹ̀. Bàbá gbàgbé nǹkan, bàbá wa mú nǹkan yẹn nulẹ̀ dé, orí bàtà ọkùnrin. Ìyàwó bá sá jáde ní bọ̀rọ̀bẹ̀lì mọ́sà lárúbá ní kò sí ọkùnrin kankan nulẹ̀. Bàbá wọ ẹ̀yìn ilẹ̀kùn ayé ọkọ ọkùnrin mọ́tò ti bọ́ sọ́lẹ̀. Bàbá wọn bá gbé ìbọn. Dr. Adébólú náà máa gbọ́rọ̀ ìwọ̀n wà ń bàdàn. Bàbá yẹn gbé ìbọn báyìí dé, ó fún lọ́wọ́, ó fún ba lẹ́sẹ̀. Ọba fóònù ọlọ́pàá pétọ̀, òun kẹ́nìkan mọ́dọ̀ ìyàwó òun, òun sì ti fún ba lọ́wọ́, òun ti fún ba lẹ́sẹ̀. Àwọn ọlọ́pàá sì dé, wọ́n gbé ambulance dé, wọ́n ní kí wọ́n gbé ọ̀bọ̀n yẹn lọ sọ́sibítù. Wọ́n kọ́ àńkọ́ọ̀bù sí àbáwọn lọ́wọ́ àtẹ̀sẹ̀. Ah, àbáwọn ní ẹnìkan ò lè dá òfin mú látọ̀dọ̀ ìjọba ló pè. Eléyìí fi yàmọ́kà lèyí tí ń sọ yìí ti ṣẹlẹ̀ ní 1998. Tó bá jẹ́ sí pé alẹ́ dófin sí fúnra wa ni àní pa àwọn lọ́ọ̀yà, a kàn máa lọ dá àwọn bú àfa wa, wọ́n sọ ní tí ọ̀dà pẹ̀lú àfa wa, a kàn dìde, a sì máa jà. Àmọ́ òfin ayé tí bàbá wa ṣe Ádámù ní bil amal bil ulumi wal amal kò fara gba pé kéèyàn má gbé ló jẹ́ ká gbé ní bá a ti gbé yìí. Wọ́n ti wá iṣu ìsìdárù waraka alcob tí a ń pè ní best warrant lérí Saheed Shittu. Wọ́n ti against gbogbo ń tọ́sọ nípa bàbá wa Mudirul Markaz. Láwa ní fọ̀rọ̀ kó káwọn lọ́ọ̀yà tó sọ̀rọ̀, ọ̀rọ̀ kan náà ní Markazu Talimi al-Arabi al-Islami. Ṣé bí Islam náà là ń kọ́ ń bẹ́ẹ̀, a sì ní bi ruhi wa dami òfùdíkà ya Islam. Kí wọ́n wá pé bi ruhi wa dami òfùdíkà ya Markazi, bi ruhi
ودمي أفديك يا مركزي.
Bi ruhi
ودمي أفديك يا مركزي.
Bi ruhi
ودمي أفديك يا مركزي.
Àmọ́ wa rí ọmọ Markazi tó bá rí wa sí nǹkan mi yàtọ̀ sí tá à ń jọ ń ṣe yìí, á rí pọ̀ máa lè ní ibi tó tọ́ ká dúró nù. Ẹni tí a bá bú àfa rẹ̀ tí wọ́n sọ ní tí ẹ sọ àfa rẹ̀, wọ́n pe àbá rẹ̀ lólè, bàbá rẹ̀ sì sọlè, wọ́n pe àbá rẹ̀ ló ń jìbìtì, bàbá rẹ̀ lu jìbìtì, ọ̀wọ́ ajáde kò rojọ́ fún ìjọba, ọmọ àlè ni ọ́. Èyí tá a ṣe yìí, ọmọ ọkọ ni wa. A dúpẹ́ fún lọ́ọ̀yà wa tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi, Al-Ayman for Al-Ayman, lọ́ọ̀yà Waliyulai ọlọ́pàá Adéwálé. Bẹ́ẹ̀ ni a kí wọn púpọ̀, kú ètò, kú ìtẹ̀lófin. Ó tún wá kí ọmọ ìyá mi Barrister Suleiman Albuniyawi pẹ̀lú dúdú àwọn náà ju ara lẹ̀. Ó tún dé Àjàsádà, ó tún kí olórúkọ mi náà Abdulkadir Àjàsá. Ilé Àjàsá kò sẹ́ni tí ọmọ sàlẹ̀ Àjàsá, òdodo náà làwọn dúró tì, Islam náà ni wọ́n dúró tì. Akí gbogbo àwọn ẹlẹgbẹ́ wa tí wọ́n wà ń báyìí, afa Abdulfatai ọjà tuntun, afa wa Muhammed láti dárí egun, afa Abdulwahab kùtìtìfù, afa wa Sehu Almarkazi, ìmáàmù wa ní asibuna Allahu wa ni'mal wakil. Gbogbo wa àti gbogbo ìyá yóò bá kún jù báyìí lọ, a máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Alhadid bilhadid wọ́n yẹ fún Allahu ma yasa. Abẹ̀rẹ̀ nu àní dòfin mú lọ́wọ́ ara wa.
Òfin látẹ̀lé. Wọ́n ti ṣe, wọ́n ti issue bench warrant lérí Saheed Shittu against ntọ́sọ pẹ̀lú mùdírù káwádúró fọlíyẹ́dẹ́wò nàdí àwọn sanadu sábàánì.
Alhamdulilayi rabbil alamin. Gbogbo ara léwu náà ni ẹ ń gbọ́ yìí. Tí n bá ṣe mistake, àwa bíi 350 làwa ń bì. Afẹ́kẹ́ bá wa share program yìí kí gbogbo ayé mọ kí ní ṣẹlẹ̀, torí wípé ẹni tí a fẹ̀sùn kàn yìí, àwọn èèyàn ti ń wo pé ṣé bí a ṣe máa wò ó níran ni, ṣé bá a ṣe máa wò ó níran ni, a wò ó níran mọ́ o. Kí gbogbo àfọjọ jọ fi ọwọ́ sowọ́pọ̀, ká jọ fọ ìsìláàmù mọ́, ká jọ fọ ìlú mọ́, kó má já sí pé ẹnìkan ó kàn máa bọ́ sórí social media, yóò sì máa sọ ohun tó wù ní tá a fẹ́ ṣe nu. Ọlọ́run mọ́sán wa lọ́wọ́ lédè. Barrister
Waliyullah Ọlọ́pàdé Adéwálé.
Naam, ẹ dákun, gẹ́gẹ́ bí amòfin, ẹ̀yin náà bá wa sọ̀rọ̀. So táwọn bá tún gbọ́rọ̀ lẹ́nu tí wọ́n mọ̀ pé hàn olófin ní tó ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin lẹ́ẹ̀jẹ̀ lẹ́ẹ̀fì tí bàbá wa sọ̀rọ̀ yẹn, ẹ̀yin lẹ́ẹ̀fì rinlẹ̀. Bismillah.
Alhamdulillah alladhi khalaqa samawati wal ard wa ja'ala dhulumati wan nur thumma alladhina kafaru bi rabbihim ya'dilun. A dúpẹ́ fún Ọlọ́run Ọba. Alhamdulillah. Àtọ̀rọ̀ kájẹ fún Ànábì Muhammad. Sallallahu alaihi wasallam. Bàbá wa olówó orí wa Sheikh Adam Abdullahi. Bàbá wa bàbá Albarka, ẹni tó ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn, bàbá wa Mudiru.
Dama Allahu hayata.
O N. Ọlọ́run dákun bá sàlékún àlàáfíà. Àlùbarka Al-Qur'ani karim. Bàbá wa olè márùn akínwọn àti gbogbo àwọn bàbá ìmáàmù máàmù máàmù tí wọ́n wà níbi tá à ní lè máa dárúkọ nítorí àsìkò, torí bàbá wa Mudiru náà la fi wà níbi, torí pàwé sí ọmọ àlè Markaz.
Allahu Akbar.
Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó parí Markaz lọ́jọ́ máa lè tí ó ta yọ ọkọ̀ ẹ̀yìn sínú ibi tó ti kẹ́kọ̀ọ́.
Ni wọ́n ń tọ̀ sínú ilé.
Ni wọ́n ń tọ̀ sínú ilé.
La'natullahi alayhi.
Àmín. Ẹlòmínà.
Wa la'natullahi ala man la yal'anuhu.
Ọ̀pọ̀lọpọ̀ mìíràn wà látàn nígbà tá a padà wá rí báyìí pé irú àwọn Saheed Shittu ta lòun tọ́mọ sọ̀rọ̀ fáfá wa, òun sọ̀rọ̀ sí bàbá tó bí àfa wa. Àwa wò pé a sì fẹ́ dá, a fẹ́ mú, a fẹ́ dá ẹjọ́ látọwọ́ ara wa gẹ́gẹ́ bí òfin ilẹ̀ kọ́ńtì wa ṣe padà ṣàlàyé. Ìdí nìyí tí a fi ṣe àwọn due process. Pẹ̀lú ògùn Ọlọ́run, èyí kọ́ làkọ́kọ́ kóòtù àkọ́kọ́ city, àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run, as we speak now, pẹ̀lú ògùn Ọlọ́run, kóòtù ti issue bench warrant against Saheed. Pẹ̀lú ògùn Ọlọ́run, léyìí tó jẹ́ pé gbogbo ibikíbi tí wọ́n bá ti rí, pẹ̀lú ògùn Ọlọ́run, ilé ẹjọ́ ti compel ẹ̀ láti wá sílé ẹjọ́ kó wá jẹ́ ẹjọ́ ọ̀rọ̀ burúkú, àwọ̀ rádaràda tó sọ pẹ̀lú àwọn àfa wa. Kẹwàá sèmi nìkan náà ni mo wà ń bí. Àwọn barrister Ne Sulaiman wọ́n wà ń bí báyìí, tó jẹ́ tí èso máa lè Markaz àtà àjọjọ ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú kóòtù náà ní sìkà tó jáde síta yìí. Bẹ́ẹ̀ náà ni ọmọ ìyá mi aa Àjàsá, ọmọ àlùbáríkà ni, ọmọ àwọn ẹni Ọlọ́run náà ni, tó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà jọjọ sínú kóòtù náà ní sìkà tó jáde náà ní ìsinmi, insha Allah rahman. So pẹ̀lú ògo Ọlọ́run, àwọn tó jẹ́lẹ́gbẹ̀ẹ́ mi náà, àwọn colleagues mi, àwọn náà padà sọ̀sọ̀rọ̀ yìí. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ẹ dákun ní ẹ ṣeun, ẹ̀yin tí ẹ bá wa ṣe program yìí. Mo ti rọ́wọ́ yín, mo ti rí ọwọ́ yín pé ẹ̀ ń ṣe ààrẹ, torí pé a ti ń pọ̀ sí i, a ti lé, a ti wọ 600 lọ. Ẹ ṣeun, ẹ máa ṣe ààrẹ lọ. Barrister Àjàsá, n tí ó jẹ́ kí n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ tí ẹ máa lọ síbẹ̀, máa lọ bẹ̀.
Wọ́n ní kọ̀ọ̀gá sọ̀rọ̀, ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí Barrister Suleiman sọ̀rọ̀ náà.
Barrister Suleiman Alkuniyawi, kí lẹ́yìn náà rí sí ọ̀rọ̀ yẹn, inshallah?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم وأصحابه وسلم تسليما، آمين. Gẹ́gẹ́ bí ọ̀gá wa ti sọ, nǹkan tí òfin wí náà ni à ń ṣe yìí. Ìdà tí àwa ní àti gbìyànjú tí a lè ṣe láti jẹ́wọ́ pé ọmọ Mọ́ríkàsì ni àwa ní tòótọ́, a kì í ṣe ọmọ àlè bẹ̀ náà ni kí a rìn ìlànà òfin gẹ́gẹ́ bí a ti ń rìn yìí. Bí èèyàn bá rò pé òun lè kó sínú atẹ́gùn, òun lè mọ lọ sọ̀rọ̀ níbì kan tó rò pé ẹnìkan kò ní mọ ibi tí òun wà, èyí tí a ní ìdíkílẹ̀jọ́ fún wa náà ní bench warrant tí wọ́n ti fún wa yìí. Bọ́ sá sínú ihò kankan yìí, Ọlọ́run ó mú jáde, yóò wá kojú ẹjọ́ tí ó dá kalẹ̀. Assalamu alaikum.
Ọlọ́run bá wa san yín lẹ́san rí. Barrister A Àjàsá, àwọn wọ́n jẹ́ lọ́ọ̀yà fún Ògo Ìlọrin. Ó ní ìdí tí mo fi fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Ìdí ni wípé àwọn èèyàn ń gbọ́ bench warrant níjọ́ wo ni, wọ́n tún gbọ́ bench warrant lénìí. Kí ni ìyàtọ̀ tó wà níbi méjèèjì? Ṣé kan náà ni méjèèjì ni? Torí yóò mọ confuse àwọn èèyàn ló jẹ́ kí n fẹ́ béèrè lọ́wọ́ yín báyìí.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bench warrant tí wọ́n issue ní the other time Níwájú kóòtù míì ni.
Masha Allah.
Àwọn olùpẹ̀jọ́ tó dẹ̀ pe ẹjọ́ níbẹ̀, wọ́n yàtọ̀ sí ẹni tó pe ẹjọ́ tòní. So léyìí tó túmọ̀ sí pé tá a bá wò ó dáadáa, á rí i pé bench warrant ti di méjì.
Masha Allah.
So tèyí tán issue ní last week Wednesday, ní kóòtù míì náà ti issue ẹ̀. Tèyí tí wọ́n issue lé níyì náà, ní kóòtù míì ni wọ́n ti issue ẹ̀. Léyìí tó túmọ̀ sí pé kóòtù méjì ló ní kán lọ wá wá gbogbo ibi tó bá wà kí wọ́n gbé wá, ó lẹ́jọ́ láti jẹ́. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan.
Mo ní ọ̀rọ̀ kékeré kan torí gbogbo ayé ló ń wò wá. Kí èèyàn sọ gbogbo ẹ̀yìn èèyàn náà dá o, hasib nafsak, Ọlọ́run ọba lèyàn gbọ́dọ̀ bẹ̀rù pẹ̀lú ọ̀rọ̀ tó bá sọ. Kí Sheikh Adam, bí Sheikh Adam ti ṣe tó nílẹ̀ Yorùbá, kò síbi tí ọ̀sọ́mọkéwu Sheikh Adam láyé. Kéèyàn kan wá ní Sheikh Adam ní ń ba Ìsìlámù jẹ́, káwá dákẹ́ nílẹ̀ Yorùbá, tí kálukú sì rí pé bá a ṣe wà yìí nínú ọmọ Markazi fíìnà du'atun yad'una ila Allah bil hikmati wal mau'izati al hasana, wa fina wu'adun yatagalgaluna fil qura wa yad'una ila Allah, wa fina mudarrisun yu'allimuna fi madaris al-amma, wa fina alladhina assasu al-ma'ahid wal madaris ala ikhtilafi al-mustawiyat للتعليم الدين الإسلامي، وفينا موظفون في دواوين الحكومية كوزارة الخارجية والداخلية والإعلام ودار القضاء، وفينا من اقتصر على ما تعلم من هذا المركز ولم يلتئك بجامعة في داخل ولا في الخارج، بل صار يعمل بما علم حتى ورثه الله علم ما لم يعلم. وآخرون التحقوا بالمدارس الإنجليزية وتخرجوا دكاترة، منهم عبد الرزاق أبو بكر وهو محاضر في جامعة لوري، وأستاذ يونس عبد الله وهو قاضي في ولاية كوجي، وآخرون التحقوا بالجامعات في البلاد العربية كمصر والسعودية وليبيا وسوريا، وتأصلوا على الإجازات العلمية العالية ثم عادوا إلى بلادهم، وهم الآن في مختلف المناصب العالية. ومن أولئك الأستاذ محمد الراجي وأستاذ يونس عبد الله. ولم يكف الأمر الشيخ آدم عبد الله الإلوري في نيجيريا، بل تعداه إلى الأقطار المجاورة كبنين وتوغو وغانا وسائر العاج. ولم يكف الأمر الشيخ آدم عبد الله في نيجيريا. Kéèyàn wá sọ pé ọ̀rọ̀ sí Ádámù ní Benin, ní gbogbo ìlú ní Islam rẹ̀ dé.
Ẹ jẹ́ ń bá yín kán mi síbi tẹ́ ẹ déhùn. Gbogbo ẹni tí ń wò wá káàkiri gbogbo àgbáńlá yìí, ẹ wo bàbá wa tí ń sọ̀rọ̀ yìí, ẹ wo bí wọ́n ti ń sọ̀rọ̀. Lárúbáwá yá lẹ́nu wọn gan ju Yorùbá lọ. Ara ṣe Sheikh Adam ni o. Kéèyàn wá ní bàbá náà ní ba Ìsìlámù jẹ́.
Lànàtúláhi alayhi wa lànàtúláhi alayhi. Allahumma àti lọ́ba jẹ́ pé òdodo ni ti ń sọ, àmọ́ tí ó bá jẹ́ òdodo.
Masha Allah. A dúpẹ́ fún gbogbo àwọn bàbá wa, gbogbo ẹni tí ẹ wò wá nílé, a dúpẹ́ fún yín. Mo ti rí ara àwọn ọmọ ẹni náà nísìnyí tí wọ́n ń comment bí ó ní comedy show, bí comedy ni, bí reality ni, bóyá ojú oorun ni wọ́n wà nù, ojú oorun lọ. Nígbà tí wọ́n bá ta ń pẹ́pẹ́ tó bá jí, ọ padà mọ ibi tó ti bá ọ̀gá rẹ̀. Bá a ṣe sọ fáwọn tíjọ́ ní náà nù, táwọn náà ní comedy là ń ṣe, wọ́n padà bá èèyàn wọn níbi tí wọ́n ràn kàn. Èyí tẹ́yìn náà bá ti yín ibi tẹ́ ẹ bá kó bá dé, ẹ máa dákun báwọn. À ń fi eléyìí dágbére fúnra wa pé assalamu alaikum.